TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀jẹ̀ á tún máa kí i pé ẹ kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lẹ wà, gbogbo lè ń kọ́ o. Ṣé ẹ kú rántí pé a ti sọ fún yín pé kò ní sú wa, kò ní rẹ̀ wá ní ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana àti QHTV, ẹ̀ka kan ní rédíò, ìkànnì ti TV. A ti sọ fún yín pé gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ lóòótọ́, ẹ lè ti gbọ́ tolúgbọ́n, kẹ́ ẹ ti gbọ́ ti Àrẹ̀ṣà, ṣùgbọ́n ṣe mọ̀ pé àìbá wọn sí ń bẹ̀, òun náà láìbá wọn dá sí. Ọ̀rọ̀ Timothy Adégòkè òun la gbé wá o. Ẹ ti gbọ́ pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ pé ó tún láwọn nǹkan kan tó yẹ ká tó sọ fún yín. Ẹ wá jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa bá wa bọ̀ lórí ètò. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, wọ́n ní ìtàn gbọ́npọ̀ ọ̀rọ̀ Timothy kò yá wọn dáadáa, kò yá wọn dáadáa. Quadri Hamzat, ẹ̀yin náà tó bá wa fọ́ sí wẹ́wẹ́, nítorí pé nǹkan tó wà ńlẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti di ọ̀rọ̀ gbogbo àgbáyé ni o, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo àgbáyé ló ní interest lórí ẹ̀ ni o, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo èèyàn ò lè fi ṣeré ni o. Mo ló dáa. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa, ìfẹ́ yín ó jẹ wá lógún. Gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa, a lè fi yín ṣeré. Ntẹ́ ẹ bá fẹ́, òun náà láṣẹ o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a tún dá padà pé kẹ́yà wa náà ṣàlàyé nǹkan kan fún yín lórí ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bí ọ̀rọ̀ yìí ṣe ń bọ̀ látilẹ̀, ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn tí irúfẹ́ ọ̀rọ̀ yìí ti ń jà lẹ́ràn ìran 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 ìran. Ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn tí ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin àti Timothy tó ti ń bọ̀, ṣùgbọ́n àwọn èèyàn wọn jẹ́ kó sú wọn, wọn jẹ́ kó rẹ̀ wọ́n, nítorí pé wọ́n ń dúró de ìdájọ́ òdodo. Tá a dẹ̀ mọ̀ pé bí Nàìjíríà ò bá tiẹ̀ sọ òótọ́ rí, kápò dodo ẹyọ kan yìí náà wọ́n fẹ́ sọ. Mo mọ̀ pé àwọn náà ti rí pé gbogbo àgbáyé ti tójú bọ kéèsì yìí. Ọ̀rọ̀ Timothy Adégòkè ó ti kúrò ní ọ̀rọ̀ ẹbí Timothy nìkan. Ọ̀rọ̀ Timothy Adégòkè ó ti kúrò ní nǹkan tí èèyàn lè sọ pé òun fẹ́ dọ́bò mọ́lẹ̀. Now, kó tó di pé mo ṣàlàyé ìtọ́jú wa tó ń bẹ̀, ẹ jẹ́ kí n sáré fẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps. Níléeṣẹ́ OEA, ṣé ẹ mọ̀ pa máa ń ṣàlàyé fún yín pé kò sí nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ kọjá wípé tewé tegbò òun ni wọ́n fi ń tún tọmọ aráyé ṣe. Gbogbo ìwọ tó bá ṣàkíyèsí pé àìsàn kan wà tó ń ṣe ẹ́ nínú àgọ́ ara, bóyá àìsàn yẹn ó ti pẹ́ lára ẹni o, àbí bóyá ó ṣẹ̀ ṣẹlẹ̀, gbogbo nǹkan tí wọ́n bá ti ń pè ní àìsàn, ṣé ẹ mọ̀ pé inú ni àìsàn ń gbé, inú òun làìsàn ń gbé. Tó bá ti wá ṣàkíyèsí pé bóyá ìwọ tàbẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, ó lè jágbàlagbà, ó lè jẹ́ ọmọdé, ó lè jẹ́ àwọn grandpa grandma, Ó lè jẹ́ anybody, ó lè jọkọ, ó lè jẹ́ ìyàwó. Gbogbo nǹkan tó bá ti ń pè ní àìsàn, oníkálukú ló mọ irú àìsàn tó ń ṣe é. Ṣùgbọ́n àìsàn káìsàn tí ò bá jẹ́, tó bá ti ṣàkíyèsí inú ara ẹ̀ pé àìsàn kan ń dà ẹ́ láàmú, lọ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. A recommend ẹ̀ fún yín pé ẹ lọ mọ́ ra iléeṣẹ́ OEA apps. Gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ wọn jáde, ẹ lọ mọ́ rà á. Ẹ jẹ́ kí n fún yín ní ìpolówó wọn. Tẹ́ bá gbọ́ ìpolówó wọn tán, màá wá yọ̀ǹda fóònù nọ́mbà ọ̀gá àgbà tó jẹ́ pòun gangan ló ní iléeṣẹ́. Ẹ lè láǹfààní àti pè wọ́n láti complain tó bá ń ṣe yín fún wọn. Àlàáfíà dẹ̀ máa tó yín. Iléeṣẹ́ OEA, wọ́n ní àwọn branches méjì. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Ṣùgbọ́n head office wọn tó ti ń produce gbogbo àwọn kinní yẹn, Ìjẹ̀bú Òde ni. Ibẹ̀ náà ti ń kó wọlé sílùú òyìnbó. Tẹ́ ẹ bá pè wọ́n, ẹ sọ country tẹ́ wà, ẹ sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá wà, ẹ pè wọ́n, ẹ sọ orílẹ̀-èdè ibi. Ṣùgbọ́n ẹ já gbọ́ polówó náà. Ṣe rí polówó yìí, àwọn fóònù nọ́mbà kan bẹ́ẹ̀ nù polówó yẹn, fóònù nọ́mbà ọ́fíìsì wọn ni. Àmọ́ nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ gangan, tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, màá wá yọ̀ǹda fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan fún yín. Ó parí. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe OEA. Ìlera yín ó jẹ wọ́n lógún gan o. Ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé ọ̀gá àgbà iléeṣẹ́ ìgangan ló máa gbé. Ẹ ṣàlàyé irúfẹ́ àìsàn tó bá ń ṣe yín nínú ara, ẹ ṣàlàyé fún wọn, kẹ́ẹ̀dẹ̀ sọ country ibi tẹ́ ẹ bá wà. Wọ́n máa DHL ránṣẹ́ fún yín lọ́wọ́ kan ni o. Nọ́mbà wọn rèé tó jẹ́ pé ẹ lè pè lórí direct, ẹ lè pè lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ kí n wá ṣàlàyé fún yín pé ọ̀rọ̀ tá a gbé wá, kí n kọ́kọ́ fún yín ní clue díẹ̀. Ọ̀rọ̀ tá a gbé wá ò ṣẹ̀yìn ìròyìn kan tó jà rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé Dr. Abdulrahman Adédoyin béèrè fún béèlì láti jẹ́ pé káwọn lọ tọ́jú ara àwọn lókè òkun, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ kó rojú sí. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n náà gbéra, wọ́n lọ sílé ẹjọ́. Ká tó sọ nǹkan tí a gbé wá gangan àtàwọn nǹkan míì tá a gbọ́, ẹ jẹ́ ká àlejò mi wọlé. Ẹ jẹ́ àlejò mi wọlé. Tó ayé bọ̀bọ̀, ẹ kí àwọn aráalé.
Olóòtú, a kí gbogbo ilé pátápátá tó ń gbọ́ wa, tó ń wò wá pé a kó àsìkò yìí, ẹ àdẹ̀kù gbogbo bó ṣe ń lọ.
Tó àdúpẹ́, ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni ẹkú ti mọ̀ mí, ṣùgbọ́n a tún mọ̀ dárúkọ ara tá a bá ti bọ́ sórí ètò.
A gbọ́dọ̀ A gbọ́dọ̀ mọ̀ dání o.
A gbọ́dọ̀ dání ẹ, torí pé wọn ò nífẹ̀ẹ́ lómi ìṣe mí. Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀, ayé kan global kan, Ayébọ̀bọ̀ International.
Báwo lẹ ṣe fi nígbà tí ẹ kọ́kọ́ gbọ́ pé Dr. Abdulrahman Adédoyin pé wọ́n béèrè fún bẹ́ẹ̀lì láti lọ tọ́jú ara wọn lókè òkun? Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ gbọ́rọ̀, báwo ló ṣe rí lára yín?
Ẹ ṣe, olóòtú. Anyway, ọ̀rọ̀ tí ẹ bí mi yìí, lọ́dọ̀ tèmi ò lápá tèmi ò dẹ̀ pé mi ti máa sọ bẹ́ẹ̀, àwọn kan náà bá mi wọ́n wá bá mi gbà bẹ́ẹ̀ pé òótọ́ ni. Lọ́dọ̀ tèmi o, kò bá mi lára jẹ́, mi ò jẹ́ rí a surprise wípé nítorí pé a ti mọ̀ pé bí ọ̀rọ̀ ṣe ń lọ, àwọn ọgbọ́n àrékérekè a máa jáde lọ́tún lọ́sì. Nígbà tá a gbọ́ pé Dr. Adédoyin, wọ́n ní pé ara àwọn ò yá, àwọn fẹ́ travel lọ sílùú òkèèrè láti lọ tọ́jú ara wọn. Ẹ mọ̀ olóòtú, ọ̀rọ̀ tá ti ń fàbọ̀ tó ti ṣe díẹ̀ sẹ́yìn, tó wá kú bí ọjọ́ mélòó tó fẹ́ dá gbogbo ẹjọ́, tí ẹ tí ó wà látìmọ́lé wa sọ pé ara òun ò yá, ipò fẹ́ lọ sílùú òkèèrè. Ṣé bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè wa Nàìjíríà? Ṣé bẹ́ẹ̀ náà ló burú tó ní pé kò sí dókítà tó dáńtọ́ tádẹ̀ ń sanwó fáwọn dókítà lójó, tá ń sanwó gidi fún wọn, àwọn medical doctors wa? Kò wá sí dókítà kankan lọ́sùn State tó dáa, kò sí dókítà kankan ní Ọ̀yọ́ State àbí ní capital Alábùjá tó lè wà tọ́jú bàbá Adédoyin, àfi jẹ́ pé kán fly wọn out ni. Ṣùgbọ́n àwa mọ̀ pé ká má fi ọwọ́ ọlá, ká má fi gbá tálíkà lójú.
Ká má fọwọ́ lágbá tálíkà.
Làwa mẹ̀kúnnù, torí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ti dàbí pé mẹ̀kúnnù ló ń jà báyìí.
Ó ti kúrò ní ọ̀rọ̀ family Adédoyin nìkan.
Family Adédoyin báwo?
Ẹ family Adégòkè.
Family Adédoyin àti gbogbo Nàìjíríà ní báyìí. Gbogbo Nàìjíríà, torí ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ family Timothy mọ́ o.
Ó ti kúrò lọ́rọ̀ family Timothy nìkan.
Ọ̀rọ̀ family Timothy kan jẹ́ wípé àwọn ni ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ni.
Wọ́n ní ẹni tí ṣẹlẹ̀.
Ṣùgbọ́n nísìnyí, gbogbo Nàìjíríà ló ní ọ̀rọ̀ báyìí. So tí wọ́n bá tiẹ̀ ṣe sòdodo orí lórílẹ̀‐èdè Nàìjíríà, a tiẹ̀ fẹ́ jókòó wọlé pé bóyá wọ́n tiẹ̀ sòdodo. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa SAN Fẹ́mi Fálànà tí wọ́n wà lórí ọ̀rọ̀ yìí, wípé ọ̀rọ̀ yìí wọ́n àwọn fẹ́ bá débi òdodo. Gbogbo ọmọ Nàìjíríà a fẹ́ bá débi òdodo.
Ṣé ẹ rántí bọ́rọ̀ yẹn tiẹ̀ ṣe ń bọ̀ láti ilẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ ìrírí yín látìgbà tí ọ̀rọ̀ yẹn bó ṣe ń bọ̀ láti ilẹ̀.
Bọ́rọ̀ yẹn ṣe ń bọ̀ láti ilẹ̀ wọn pé gbogbo àná là ń follow story yẹn bí olóògbé Timothy bó ṣe lọ sí Ilé Ifẹ̀ tó fẹ́ lọ ṣe exam, tó dẹ̀ lodge sótẹ́ hotel tó dẹ̀ lodge sí ibẹ̀, láti gbọ́ pé ìpè tó pè kàn ní hotel, ó pè ìyàwó, tó jẹ́ kí ìyàwó mọ̀ pé òun ti dé sótẹ́ báyìí báyìí báyìí, tó ń gbáradì fún exam. Lẹ́yìn ìgbà yẹn, bí rògbòdìyàn, bí wàhálà ṣe ṣẹlẹ̀ pé olóògbé Timothy ó dẹni àrìnrà. Ṣùgbọ́n later, nígbà tọ́rọ̀ ọmọ jáde, ibi tán sí òkú sí, bí gbogbo ẹ ṣe lọ ní ó tẹ tó kú sí gbogbo ẹ. So kí mo fẹ́ fà jáde níbẹ̀ ni pé nígbà tí case yìí bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ lóṣogbo kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n gbé case lọ sí Àbújá. Bí case ṣe ń lọ l'Àbújá ní àwọn ní bàbá wa SAN Fẹ́mi Fálànà rí pé bí case ṣe ń lọ yìí, wọ́n máa fojú olóore gúngi, wọ́n á dẹ̀ fi ọwọ́ lágbá olóògbé tó ti sí lójú. Wọ́n ṣe ní kan transfer case yẹn padà sí Ọ̀ṣun State lóṣogbo. So bàbá wa SAN Fẹ́mi Adé Bàbá Fẹ́mi Fálànà, wọ́n dẹ̀ láwọn ní interest nínú case yìí.
Bàbá Fẹ́mi Fálànà.
Interest ọ̀dẹ́ yìí ni pé kì í ṣe pé wọ́n máa gbó lọ family Timothy, wọ́n làwọn fẹ́ fi ẹ̀mí àtàrà wọn ṣe case yìí ni.
Gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Òótọ́ kó lékè lórí case yìí. So látìgbà yẹn, case díẹ̀ ń lọ, ó ń lọ bẹ́ẹ̀. Tá a dẹ̀ mọ̀ pé ọjọ́ final date ní 10/10 Oṣù tá a wà yìí.
10/10 2022. Oṣù tá a wà yìí.
10 náà máa ṣe final judgement. Oṣù wa jẹ́ pé nígbà tó wá kú bí a lè pè lọ́sẹ̀ mọ́, nígbà tó kú bí ọjọ́ díẹ̀ ni ẹ tí wọ́n file against, ó wá jáde pé ara òun ò yá, ó fẹ́ lọ treat ara òun lókè òkè ní òkè òkun. Níbo náà ti ń gbọ́rú ẹ̀? It's not to be done. Níbo náà ti ń gbọ́rú ẹ̀? Inú wa dẹ̀ dùn pẹ̀lú in tó ṣẹlẹ̀ pé wọ́n tender ọ̀rọ̀ yìí sí ilé ẹjọ́, wọ́n dẹ̀ gbé lọ gbé bọ̀ pé one, irú àìsàn wo ló ń ṣe bàbá ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ kan tó gbé sátìmọ́lé? Ta ni medical doctor ẹ̀ tẹ́lẹ̀? Kan mú fáìlì wọn jáde pé aláìsàn ni tẹ́lẹ̀ o, nǹkan báyìí ti ń ṣe tẹ́lẹ̀. Àgbà tí àìsàn ti ń ṣe wọ́n nílé ìwòsàn, kí ni evidence, kí ni doctor report dá pé àìsàn ti ń ṣe wọ́n nílé ìwòsàn o ẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n? Torí ibi àtìmọ́lé tán wà yẹn, èèyàn bíi méjì àbí méjì wọ́n ṣàwà bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Kí ló dé tí wọ́n mú report fún ìjọba àbáwọn tó wà ní àwọn tó jẹ́wọ́ dà ń bẹ̀ yìí pé ẹni yìí ara yóò yá, ó kú díẹ̀ káàtó? Ó ṣe ajẹ́ pé Olúwa fẹ́ lọ jáde pé ara òun ò yá. So mo mọ̀ pé a ní medical doctor tó tójú òṣùwọ̀n ní Nàìjíríà tó lè lọ check in tó bá ń ṣe wọ́n, kán tọ́jú olórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá dẹ̀ yẹ pé àgbo náà ní àgbo ìbílẹ̀, ẹ kàn fún wọn kán máa mú bẹ̀.
Now, ẹ̀yin ẹ ṣeun, ẹkú àtúntò nù. Inú mi dùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé eléyìí tí ẹ ṣe tẹ́ bá wa narrate bí ọ̀rọ̀ náà ṣe ń bọ̀. Àmọ́ wọ́n ní ó kù ní ìbọn ró pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró yìí. Nígbà tí wọ́n délé ẹjọ́, wọ́n ní wọ́n béèrè pé irú àìsàn wo gan ló ń ṣe Dr. Abdulrahman Adédoyin, irú ìgbésẹ̀ wo náà ti ń gbé tẹ́lẹ̀, ta ló mọ̀ ń pa Àìsàn tó ń ṣe wọ́n, èèyàn mélòó ni ó mú rìpọ́ọ̀tì wá, àbí dókítà wo gan ló tọ́ bọ̀wé?
àìsàn tó ń ṣe wọ́n.
Ṣùgbọ́n wọ́n nígbà tí wọ́n délé ẹjọ́, wọ́n rí dókítà kankan kó tọ́ bọ̀wé, wọ́n dẹ̀ rí ẹnìkankan kó sọ fún wọn pé à ara ẹni yóò yá lóòótọ́.
Àti pé pàápàá jùlọ, wọ́n ní kí ló dé tó jẹ́ pé irú àsìkò yìí, why now, láriwo táwọn èèyàn ń pariwo.
That nǹkan tẹ́mi náà sọ níbẹ̀rẹ̀ ni pé why now? Ní oṣù bíi méjì mẹ́ta díẹ̀ sẹ́yìn, ẹ̀ parọ́ pé àìsàn dé, àìsàn ṣe yín. Gbogbo àtọ́ máa ń lọ court, bàbá Adédoyin ó máa ń rìn kárakára bí ẹni tọ́kàn rẹ̀ balẹ̀ ni. Ṣùgbọ́n ẹ tọ́lọ̀ ọba òkè tí yóò bá mú, Ọlọ́run ti dòótọ́, Ọlọ́run sì lè dá òun tàn. Ẹ tọ́lọ̀ ọba òní lè mú, kò lè dá.
Ẹni tí ò bá lè mú àfi tó bá wòran.
Àfi tó bá ń wòran lóku wípé jẹ́ kàn fọ́ lẹ́rán, jẹ́ kó ṣe bó ṣe wù tán.
Kí ìdájọ́ mi tó dé.
So níbi tọ́rọ̀ dé yìí, ó fẹ́ dàbí pé ká láwọn kóòtù gbà lánàá ni wípé ká lọ tọ́jú ara wọn, wọ́n ti fọwọ́ lá gbá gbogbo mẹ̀kúnnù Nàìjíríà lójú.
But ẹ kàn tí ẹ fún mi láì dí àkànná, a dúpẹ́ pé wọ́n gbà pé kán lọ tọ́jú ara wọn lókè òkun, ṣùgbọ́n tó bá lọ jẹ́ kán lọ rúùrù yẹn pé wọ́n fún ọ láì kán lọ tọ́jú ara wọn lókè òkun, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀?
Tá máa ti lọ sínú ìrìn yẹn, gbogbo àlọ́ la mọ̀ pé ẹjọ́ yẹn ti dẹjọ́ mi nìyẹn, wọ́n máa da ẹjọ́ yẹn nù nìyẹn. Ẹ tó lọ sókè òkun yóò lọ bẹ̀rẹ̀ láìfún mi nìyẹn.
Pé ó lè mọ́ wálé mọ́.
Ó lè mọ̀ wálé mọ́, ó dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì mi bá wá sórí oyè kó tó lè wálé padà.
Gọ́ọ̀mẹ̀ntì mi báwo?
If tẹ̀yẹ pé gọ́ọ̀mẹ̀ntì tó wá bẹ́ẹ̀ nísìn, gọ́ọ̀mẹ̀ntì náà àwọn gan ní interest nínú case yẹn.
Ok. Ok, pé tíjọba mi bá wá dé tó favour wọn.
So tó wá fi lọ travel, kò sí Nàìjíríà mọ́, kò sí nǹkan tá a lè ṣe sí i. Wọ́n á dẹ̀ da ẹjọ́ yẹn nù ní gbogbo alẹ́ dẹ̀mẹ́ pé family Timothy, family mẹ̀kúnnù gbogbo wa.
Ok, wọ́n jápa nìyẹn o. Pé à ń struggle.
And struggle ni ẹ̀ tán dẹ̀ ń bá fa olówó ni tá a mọ̀, olówó èèyàn nínú ìlú.
Ẹ̀ńtà àdẹ́sọ ó ti meet ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ṣùgbọ́n ìjà tá à ń jà yìí, Ọlọ́run ló ń bá wa jà.
Àti rí fọ́tò wọn àti Yẹmí Ọ̀ṣínbàjò.
Torí kálíkè iṣẹ́ Ọlọ́run ló ń bá wa jà ni, kí ni agbára òní tálíkà nílẹ̀gbẹ̀ẹ́ olówó? Ṣùgbọ́n Ọlọ́run ló ń ja ìjà yìí.
Ọlọ́run ti wà involved.
Ìtọ́lọ́run dẹ̀ fi ń ja ìjà yìí ni pé tá a bá gbọ́ ńgbà tí ṣẹlẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, mélòó mélòó rẹ̀ láti gbọ́, àti gbọ́ pé àìmọye ọmọ tó ti ràrìn rà, àìmọye ọmọ tó ti lọ nínú ìṣẹ̀lẹ̀ báyìí tó yẹ pé àgbọ̀ kankan sí wọn, àwọn ẹbí wọn gan ò mọ ibi tó kù wọn wà. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ṣetán láti mú ẹni yìí ló ṣe fi òkú Timothy, ló ṣe fi tú wọn láṣìírí. Kì wá ṣe irú àsìkò yìí tí ìgbẹ́jọ́ kù 9 days báyìí, tó kù 9 or 8 days báyìí, tí ẹ wá máa sọ pé ẹ fẹ́ travel lọ tọ́jú ara ẹ ní òkè òkun.
Why now láriwo táwọn èèyàn ń pa.
Why now? Tó bá fi lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti fọwọ́ lágbá gbogbo yẹn lójú nìyẹn. Wọ́n ti fọwọ́ lágbá gbogbo millions of Nigeria lójú, torí kìí ṣe ìjọba Nàìjíríà nìkan ló ní interest ní sí case, kìí ṣe bàbá Fẹ́mi Fálànà nìkan ni wọ́n ní interest case, gbogbo wa la ní interest.
Fálànà nìkan mọ́.
Ó dàbí pé ẹ̀yin gan Alhaji Quadri ìtẹ́jọ́ lóṣù, ẹ̀yin gan ní interest ní case pé níbo ni case fẹ́ lọ.
All over the world. Àwa gan interest. Ọ̀tán nígbà téèyàn wo bọ́ọ̀lù ni pé a fẹ́ wo ibi tí yóò parí sí.
That is it. Kádẹ́tù wa máa wò bá ṣe ń pẹjọ́ lónìí, pẹjọ́ lọ́la, bẹ́ẹ̀ ni inú àwọn ẹbí Timothy, inú àwọn ẹbí wọn ń bàjẹ́ sí lójoojúmọ́. À ń pẹjọ́ lónìí, à ń pẹjọ́ lọ́la, inú wọn ń bàjẹ́ sí lójoojúmọ́.
Ẹ ṣáà wò, ẹ ṣáà wò,
Ẹ jẹ́ wo orú kóòtù tí wọ́n lọ fún ẹjọ́ tí Dr.
kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ok.
Adédoyin pè pé arohùn ìyá pò fẹ́ lọ treat arohùn. Nígbà táwọn ẹbí Timothy àtìyàwó àti bàbá àtìyà àtàwọn ẹbí ẹ̀ tán jókòó, tán ń gbọ́ case, kàtẹ̀ jẹ́ pé inú wa dùn lápá kan pé wọ́n grant Adédoyin kó travel lọ treat rẹ̀.
Pé ṣùgbọ́n time tí wọ́n ti ẹ̀ kọ́kọ́ gbọ́,
Ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn, ọgbẹ́ ọkàn ní ó máa jẹ́ fún wọn pé orúkọ ọmọ àwọn, torí ìyá ń bẹ láyé, òbí ń bẹ láyé, ọmọ tó yẹ kán ti gbàgbé, ojoojúmọ́ tó máa ń gbórúkọ ẹnu rédíò, ọgbẹ́ ọkàn, ẹkún inú ló ń jẹ́ fún wọn.
ìyá ń bẹ láyé, bàbá ń bẹ láyé.
In tó lè múnú wọn dùn, gbogbo aláwọ̀ gbàdúrà pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, kọ́ ló ń tu àwọn ẹbí yẹn nínú. In tí Ọlọ́run lè fi tù wọ́n nínú ni pé kí òótọ́ àti òdodo kó jẹyanjú. In tó lọ́n fi lè tù wọ́n nínú nìyẹn. Inú tàwọn náà wà dùn pé ikú ọmọ àwọn kì í ṣe ikú àkùgbé. Ibi tọ́lọ́ fi lè tù wọ́n nínú nìyẹn, kọ́ lọ́ọ́ ọba kó bá àwọn tó máa dẹ́jọ́ ẹ̀, kọ́ lọ́ọ́ bá kó sí wọn nínú.
Ok. Àmì àmì olórí àdúrà ni. Àmọ́ lára àwọn report yẹn, gbà tí wọ́n wá give report, mo tiẹ̀ máa play àwọn voice kan fún yín, ẹ̀yin yẹn wa. Máa play voice kan fún yín láti jẹ́ pé kẹ́ ẹ tó fi lè gbọ́ papọ̀ pẹ̀lú táwa náà sọ, kó lè dàbí pé àáfàá sọ̀rọ̀ òjò kù. Torí pé tí ẹ bá bọ̀ nílé ẹjọ́ lánàá yẹn tàbí tí wọ́n bá bọ̀ nílé ẹjọ́ yẹn, a lè sọ pé congratulations tàbí good news ló jẹ́ fún àwọn ẹbí Timothy.
Congratulations yẹn ni.
Torí ó lè jẹ́ ìbànújẹ́ fáwọn tó béèrè tí wọ́n fún.
Tó béèrè, bẹ́ẹ̀ ni.
Àwọn tó béèrè pé kán fáwọn ní bail tí wọ́n fáwọn ní bail, ó jẹ́ ìbànújẹ́ fáwọn ẹbí Timothy tó ti fọwọ́ lẹ́rán pé ah, ṣé kò ṣe pé fẹ́ tú bàbá ilẹ̀?
Ìbànújẹ́ ló jẹ́ fún wọn. Ìbànújẹ́ ni, bẹ́ẹ̀ ni. Àtàwa táwa náà ń follow case yẹn, congratulations ni fún wa.
Àtàwa tá à ń follow case, congratulations ni fún wa.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ìdílé gbogbo ẹ̀yìn yẹn wa, nígbà wa ni adélé ẹjọ́ o, wọ́n náà tiẹ̀ ti ń dúró de pé a fẹ́ wo irú doctor tí yóò present report pé ara rẹ̀ ò yá lóòótọ́.
Tó máa present.
Wọ́n fẹ́ wo bí doctor yẹn á ṣe rí, bóyá pupa ni Bóyá dúdú ni.
Dókítà tó bá present report yẹn gan, wọ́n gbọ́dọ̀ wádìí ẹ̀ finifini délé.
Ìtàwọn èèyàn wá ń dúró dè nìyẹn, but unfortunately fẹ́ntú ó béèrè fún bail, wọn rí dókítà kankan láti yọjú, wọn rí èèyàn tó fẹ́ present kínní.
Kò sí doctor.
Anyway, ẹ jẹ́ á mú voice Oríyọmí Hamzat mọ́ ká lè gbọ́, ká lè dápọ̀ mọ́ gbogbo tá a ti ń bá bọ̀.
Ó yá, ẹja lọ, let's go there. Ẹ máa share ẹ máa share ẹ. Adédoyin, Adédoyin wà ń kí yín o.
Ah.
Ah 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 ah, mo rí eléyìí o, eléyìí tí ó lọ kó tó di pé eléyìí tí Oríyọmí kọ́kọ́ report kó tó di pé kó tó di pé wọ́n
Wọ́n report ti court case.
kó tó di pé wọ́n lọ sí kóòtù nìyẹn. Ẹ jẹ́ ká ẹ jẹ́ wá ti bí yẹn jáde ìgbà tí ó kú lọ́la. Ẹ̀hẹ́, eléyìí ni mò ń, ẹ̀hẹ́, wọ́n dà pé eléyìí ni mò ń wá.
Ọpẹ́ òjò ti rọ̀, òjò ayọ̀ bí odò láti dé. Àwọn èèyàn mi ò tí ì dé. Ẹ wọlé, ẹ jòkó, ẹ wọlé, ẹ sit down, ẹ wọlé, ẹ wùlé. Ẹ ṣé o, ẹ káàbọ̀. Ẹ ṣáà ti kírun tán? Òkè àwa ti kírun tán bí o. Ṣé ẹ ti dé láti òkè? Àwa ti tó Òṣogbo dé o, àti dé. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n máa fi tó yín létí pé a ti lọ sílé ẹjọ́. Very short one, short one, quick one. A ti lọ ilé ẹjọ́ o, a ti kírun.
Ẹ máa tẹ̀lé ọ̀rọ̀ yìí o.
Ilé ẹjọ́ ti sọ wípé kí Adédoyin kó sì wà níbi tó wà.
Ayé bọ̀bọ̀, ẹ máa gbọ́rọ̀ yìí o.
Wọ́n ti argue rẹ̀, wọ́n ti gbéwèé tó sọ tó kọ yẹ̀ wò, èyí tó fi fẹ́ pé kí wọ́n lọ tọ́jú ẹ̀. Wọ́n ní ara rẹ̀ ò yá, wípé ara Adégòkè Adédoyin, Abdulrahman Adégòkè Adédoyin, ẹni tó ní ilé ìtura Hilton Honor níbi tí Timothy Olúwadámiláre Adégòkè níbi tó kú sí.
But ẹ kó tó nípa àtẹ̀wájú, ayé bọ̀bọ̀, mo fẹ́ béèrè pé ìgbà tẹ́ ẹ gbọ́ gbàùn tí wọ́n kọ́ sọ pé ilé ẹjọ́ ti dá Adédoyin padà sí ọgbà ẹ̀wọ̀n Iléṣà o, kí lẹ rò ń time yẹn? Ṣe é pé ó ní nǹkan tẹ́ kọ́kọ́ rò nígbà tí Adédoyin nìkan fóun ní bail kóun lọ tọ́jú ara wọn?
Yes. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ìgbà tẹ́ wá padà gbọ́ pé ilé ẹjọ́ decline pé wọ́n ní kó padà sí prison Iléṣà, kí làwọn nǹkan tẹ́ ẹ rò? Kí ni tẹ́ ẹ rò ń pa ẹ̀?
Nǹkan méjì mo kọ́kọ́ rò. Àkọ́kọ́ ni pé òkú Timothy kò sùn lọ́rùn. Nítorí pé ká ní pé bó ṣe tender ẹjọ́ yẹn lánàá tí wọ́n àwọn judges àti lawyer táwọn accept ẹ pé à kó lọ tọ́jú ara rẹ̀, òkú Timothy ti sùn nìyẹn o.
Lókè òkun.
Ṣùgbọ́n pé wọn ò accept ẹ yẹn, òkú Timothy ò sùn lọ́rùn.
Òkú ẹ̀ ò sùn.
Ìyẹn ní ìkejì ni pé iṣẹ́ tí bàbá wa San Fẹ́mi Fálànà, iṣẹ́ tí wọ́n ń ṣe kò já sásán.
Bàbá Fẹ́mi Fálànà. Kò já sásán.
Ká ní pé àwọn judges náà ti sọ pé ká lọ tọ́jú ara wọn lókè òkun ni, iṣẹ́ bàbá ti já sásán nìyẹn, pé gbogbo ẹ̀ làálàá bàbá pé kán dá ẹjọ́ pa láti Àbújá wá sí Òṣogbo, ó ti já sásán nìyẹn.
Ó já sásán bígbà téèyàn lulẹ̀ nìyẹn.
So for the fact pé wọ́n ní kán dá Dr. Adédoyin padà sí Iléṣà, ìpè ẹ̀ ìyẹn mú wa lọ́kàn balẹ̀ pé dájúdájú òótọ́ máa lékè.
Wàhálà yóò já sásán. Ok, pé hope ṣì wà, ìdájọ́ òdodo, ok.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé kán jẹ́ kán fò ní àǹfààní kó lọ tọ́jú ara àwọn lókè òkun, kó ń kúrò níbi tí wọ́n ti mọ́ ẹ, káwọn yòókù wà bẹ́ẹ̀ níwèé. Òun ni wọ́n ní ara rẹ̀ ò yá, ó fẹ́ lọ tọ́jú ara rẹ̀. Bọ́.
Àmọ́ mo fẹ́ ká discuss kìnìún kan lórí ọ̀rọ̀ yìí pé bàbá yìí mọ̀ pé òun lòun nílé ìtura Hilton Hotel, òun ló dẹ̀ gba àwọn òṣìṣẹ́ tí wọ́n ti jẹ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀.
Yes. Yes.
Irú èèyàn wo la lè pe bàbá yìí? Irú ọ̀rọ̀ wo la lè sọ ń pa ẹ̀? Pẹ̀lú bó tiẹ̀ ṣe wá béèrè bail pé kán jẹ́ kóun lọ tọ́jú ara òun lókè òkun, tí ò dẹ̀ ro tàwọn ọmọ tí ó jóṣìṣẹ́ rẹ̀ tó jẹ́ pé ká sọ pé nǹkan ló kó wọn sínú tí wọ́n wà, tó fi wá béèrè bail ara rẹ̀ nìkan pé kán jẹ́ kóun lọ tọ́jú ara òun lókè òkun, gbogbo àwọn ọmọọṣẹ́ Àwọn òṣìṣẹ́ tó wà ń bẹ̀, àwọn sì máa remain.
Ṣe mọ̀ bó ṣe béèrè bail yẹn, wọ́n ń ṣe ní sísẹ̀ntẹ̀lé ni pé káwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí olórí. Ipe táwọn bá ti gba béèlì Tó bá ti jáde, wọ́n máa mọ̀ báwọn yòókù náà ṣe máa jáde.
Tó ń bá jáde.
Ṣé pé gbogbo àwọn tó kó kò sẹ́ni tó máa rìn nígboro, ọ̀pọ̀lọpọ̀ wa àdáwọn òṣìṣẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n frontliner nìkan la dá mọ̀.
Ní gbogbo èèyàn dá mọ̀.
Dr. Adédoyin nìkan la dá mọ̀. So tí ìyẹn bá ti fi lè jáde tó fi lọ sí UK fún ìtọ́jú, wọ́n máa yọ àwọn yòókù jáde lẹ́yọ kọ̀ọ̀kan.
Kúrò.
Mo sọ pé tó bá fi lè kánẹ́tì accept ọ̀rọ̀ ẹ̀ lánàá ni wọ́n máa da case yẹn, Alágbòdànù ni.
Wọ́n á dànù. Tó bá dẹ̀ ti da case nù, gbogbo ẹni tó bá wà bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti da alágbòdànù báyìí, wọ́n mọ̀ yọ oúnjẹ ilé ọ̀kọ̀ọ̀kan.
Ó yé mi.
Kò dẹ̀ tó ṣẹlẹ̀ wọ́n pé gbogbo àwọn tí wọ́n jẹ́ cast tí wọ́n mú, tó bá yọ wọ́n jáde, wọ́n máa fly gbogbo wọn out ni. Wọ́n lè má sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, wọ́n máa fly wọn out ni pé kó kálukú bá tiẹ̀ lọ, kókó lọ bẹ̀rẹ̀ láìpẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run ṣì wà lẹ́yìn ẹjọ́ yìí.
Ilé ẹjọ́ ò
Tí wọ́n gbé kinní yẹn wọlé, ẹni tí ṣe agbẹjọ́rò aráàlú, ẹ má jẹ́ sọ pé agbẹjọ́rò Timothy mọ́, Timothy ti kú, ẹ má jẹ́ ń pè ní agbẹjọ́rò ẹbí Timothy mọ́, ẹbí Timothy ọ̀sìn kò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹbí Timothy. Ẹni tí ṣe agbẹjọ́rò aráàlú, agbẹjọ́rò àwọn mẹ̀kúnnù, agbẹjọ́rò àwọn olólùfẹ́ òdodo, agbẹjọ́rò àwọn tó wà fún justice, wípé kìdájọ́ òdodo wà, Fẹ́mi Fálànà, wọ́n gbé ìwé wọlé wípé, ah, irú kí lẹ̀ ń sọ yìí, kí wọ́n fún un láǹfààní kó máa lọ, kó lọ tọ́jú ara rẹ̀ lókè òkun. Àìsàn wo ní ṣe tí wọn ò lè tọ́jú ẹ̀ ní ibi tí wọ́n tì wọ́n mọ́? A jẹ́ pé kábìjọba léèrè pé ṣèjọba ò ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe nìyẹn. A jẹ́ pé ìjọba gan ní ọ̀rọ̀ láti wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá wa lóhùn àwọn ìbéèrè kan tó bá jẹ́ wípé wọn lè tọ́jú Adédoyin ibi tó wà. Ẹ jẹ́ ká lọ wo record Adédoyin bó ṣe ń bọ̀ wá, kí láìsàn tó máa ń ṣe é bọ̀ tẹ́lẹ̀, ìta ní ń tọ́jú ẹ̀ bọ̀ tẹ́lẹ̀, níbo ní ti ń gbà tọ́jú, kí ni irú àìsàn yẹn, báwo ló ṣe lè.
Ṣé ẹ mọ̀ pé bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, interest àwọn èèyàn máa ń pín sọ́nà méjì.
Yes.
Kò sí bí ọ̀daràn ṣe lè dáná tó, ó sì máa ní àwọn tiẹ̀ tí wọ́n máa fẹ́. Kò sí bí ọ̀daràn ṣe lè dáná tó, ó sì máa láwọn tó máa fẹ́ báàkẹ̀. Fún àpẹẹrẹ, èèyàn ṣáà ní àwọn lawyers tó ń defend Adédoyin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn dẹ̀ làwọn tó ń tẹ̀lé òun náà wá sí court pé àwọn fẹ́ kó bọ́m̀bẹ̀.
The court. Bẹ́ẹ̀ni.
Now, àwọn kan wá sọ̀rọ̀, wọ́n fi counter ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà sọ.
Okay.
Wọ́n ní kò yẹ kán béèrè pé irú àìsàn wo ló ń ṣe bọ̀ látẹ̀yìn. Wọ́n ní kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ kán máa ṣe béèrè. Wọ́n ní bó ṣe béèrè fún béèlì yẹn, wọ́n ní ṣe ló yẹ kán filẹ̀.
Àwọn yẹn a lè rí wọn bú, òǹkàlùkù pẹ̀lú opinion tiẹ̀ ni. Àwọn náà mú opinion tí wọ́n wá ní pé ẹ tí wọ́n tì mọ́lé tárí rẹ̀ ya táwẹ́ fly lọ tún ẹ fẹ́ lọ tọ́jú ẹ̀. Àwọn náà má bá wa ní pé kò yẹ kí àwọn bàbá Fẹ́mi Fálànà ká máa béèrè irú question báyẹn. Tó wá jẹ́ pé àbàtàn mu wa tó wá jẹ́ àbá tó lọ́pọlọ ni, judges àti fún wọn ní paper of release pé kán lọ release Adédoyin, kán lọ tọ́jú ẹ̀ lókè òkun. Ṣùgbọ́n nǹkan tó mú wa kò jọ mọ́ nǹkan kan, kò tiẹ̀ jọ mọ́ case tó wà lẹ̀ pé kán release Adédoyin, kán lọ tọ́jú ẹ̀.
Ok.
So gbogbo ọ̀rọ̀ wọ́n lè jáde, ó lè dọ̀la, ó lè di final judgement kárẹ́rò lẹ́yìn Adédoyin kérò pọ̀ mbẹ́. Opinion táwọn nìyẹn pé táwọn lélẹ̀. Àwọn tó dẹ̀ dúró ti case olóògbé Timothy náà, ó kálukú opinion tiẹ̀ ni pé ah no, ó yẹ ká jà fún Timothy. Àwọn kan náà dẹ̀ wà tó yẹ pé wọ́n dúró lẹ́yìn Dr. Adédoyin pé ó yẹ ká dúró ti Adédoyin. Àwọn kan rí bí aláàánú àwọn, àwọn kan rí bí olóore àwọn tó ń tọ́jú àwọn
Ẹ̀dùn náà, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n ń jẹ lọ́dọ̀ làbí lábẹ́ Adédoyin, àwọn ọ̀mọ́lé ẹ̀fà ro kan pé bóyá kó lọ sẹ́wọ̀n o.
lábẹ́. Alájì, àfẹ́ tó bá ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn ló kù. Ẹni tí ó bá ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn ló kù. Ṣùgbọ́n tó bá ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, tó bá tẹ̀ jẹ́ pé Dr. Rahim Adédoyin ló ń tọ́jú wọn, tí wọ́n á gbọ́rùn nǹkan tó ti ṣẹlẹ̀ báyìí àtàwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tó jẹ́ pé eléyìí ló wá tó àṣírí gbogbo tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ ń bá ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, òun tàn yóò fà lẹ́kọ̀ọ́sọ Ọlọ́run lọ́wọ́ ẹ pé ah, èmi ò nínú méjì sí ọ, ṣùgbọ́n tó bá jẹ́ tán fà lé lẹ́sẹ̀, òótọ́ lẹ ṣe à kọ́ ló ń dájú ẹ̀.
A kàn ń jẹ lábẹ́ yín lóòótọ́, jíjẹ tá à ń jẹ ń bẹ́ ọ̀tọ̀.
Kọ́ ló ń dájú ẹ̀, torí pé gbogbo àwọn tó ń jẹ lábẹ́, tó bá jẹ́ àwọn ọmọ tí náà lórí àrìnra, báwo lára yóò ṣe rí?
Gbogbo àwọn tó ń jẹ lábẹ́ kán fi ara wọn wé àwọn òbí Timothy báyìí báyìí báyìí. Báwo lára tiwọn náà ṣe rí?
Báwo náà ṣe máa feel pé kán fi iná jóra àwọn òkàn tó fi jọ́mọ ẹlòmíì?
Kì í ṣe pé Timothy ṣe parí iléèwé o, ó ti parí iléèwé tí pé ó ti ń ṣiṣẹ́ gidi.
Àbí tó ń ṣiṣẹ́.
Ó kàn fẹ́ upgrade ara ẹ̀ ni pé kó tún lọ ṣẹ̀zámù o, kó tún lè rí promotion, kó lè upgrade ara ẹ̀.
Ó lọ ṣèdánwò lẹ́nu pàdé àdánwò.
Ó lọ ṣèdánwò ni, ó lọ ṣèdánwò, ló wá pàdé àdánwò. Ẹ̀ ṣe òun la fẹ́ rántí lẹ́ẹ̀kan.
Ìta
Ó fẹ́ upgrade ara ẹ̀ ni,
cha o. Ọlọ́ọ̀bá ọlọ́jọ́ èní, ìdánwò ló fẹ́ lọ ṣe, ó pàdé àdánwò.
ó wá pàdé àdánwò.
Ẹ jẹ́ á gbọ́ síwájú.
Kí oògùn kéékèèké tá a lò ń bí ọ̀ràn ni àwọn dókítà wa ò kójú òṣùwọ̀n tó ní gbogbo àwọn ìbéèrè yìí. Tí ó lọ tọ́jú ara rẹ̀ lórí irú ẹ̀sùn tí wọ́n fi kan àwọn èèyàn wọ̀nyí, a jẹ́ wípé a rí ẹ̀rí tó dájú pé onítọ̀ náà ó ti fẹ́ kú, kọ́mọ̀ bá kú sí akata wa ni. A rí ẹ̀rí tó sọ pé Adédoyin ti fẹ́ kú náà wà ibi tó wà náà, network wà tẹ́lẹ̀. A rí ẹ̀rí tó sọ pé Adédoyin ti fẹ́ kú náà. Ok, àwọn dókítà wo ni wọ́n test ẹ̀ tí wọ́n wá kọ̀wé wá pé kò tí ì dé kò yẹra? A rí ẹ̀rí tó dájú tó sọ pé Adédoyin ó fẹ́ kú. A rí ẹ̀rí tó sọ pé àìsàn ńlá kan ó ń sa Adédoyin. A rí ẹ̀rí tó sọ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà o, wọn ò lè tọ́jú àìsàn tí ń sa Adédoyin. Èmi tiẹ̀ dúró, mo fẹ́ wo lẹ́ẹ̀nì tí wọ́n bá dé court, mo fẹ́ wo dókítà tó kọwọ́ bọ̀wé tó sáìn wípé kán máa gbé Adédoyin lọ, wọn lè tọ́jú ẹ̀ Nàìjíríà. Mo fẹ́ mọ ilé ìwòsàn ẹ̀. Ó yẹ ká investigate wọn, ká béèrè pé bí wọ́n ti ń tọ́jú ẹ̀ bọ̀ lóòótọ́, ká mọ irú èèyàn táwọn náà jẹ́. But fortunately, on getting to the court, kò sí kankan ilé hospital, ilé ìwòsàn kankan kò sọ wípé àwọn ò lè tọ́jú Adédoyin. Dókítà kankan ò sì mú medical report kó kó síbẹ̀ wípé Adédoyin o, torí àìsàn báyìí o, torí àìsàn báyìí tí ń tọ́jú ẹ̀ tá a lè wò Nàìjíríà o, ẹ jẹ́ wọn lọ tọ́jú ẹ̀ lókè òkun o. Kò sí. Fún díẹ̀ yìí, ọpẹ́ pàtàkì lọ́wọ́ adájọ́ o. Wọ́n ní kí Adédoyin kó padà sí Iléṣà prison, kó lọ máa ṣe fàájì rẹ̀ lọ, káwọn fi dájọ́. Nígbà táwọn bá dájọ́, yóò sọ bóyá ibi tó bá bóyá ó jàre o, ó jẹ̀bi o. Kó má wọ́nà kankan láti jáde gbọ̀ngbẹ̀ tí kankan mọ́, kó máa dúró de dájọ́, kó máa dúró de dájọ́. So ní mo ní kí fún yín lẹ́nu kẹ́ ẹ gbọ́ o. Ẹ bá ń jẹ́ kí ara lé ọgbọ́ o, ẹ dára òkú ọgbọ́ o, ẹ dára ẹsẹ̀ kùkú ọgbọ́ o, ẹ dára ọ̀nà jíjìn ọgbọ́ o. Ẹ bá ń ṣí ààrẹ o, ẹ bá ń download ẹ, ẹ bá ń yọ jáde, ẹ bá ń tún lò lọ́dọ̀ yín, ẹ bá ń spread ẹ kó kárí ilé, kó kárí oko. Wọ́n ti ní kán dá Adédoyin padà sí prison, kó dúró ń bẹ̀. Ẹ̀wà aráṣàn ni, ẹ̀wà tó ṣe ni, oúnjẹ tó dáa ni, aṣọ tó dáa ni, pé kán lọ́mọ ló ń bẹ̀ yẹn for now. Tó lọ́mọ Nàìjíríà wò pé, ah, why now, why now? Àwọn èèyàn fẹ́ mọ béèrè pé tí wọ́n bá túmọ̀ àyílẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ lò for political reason nìyẹn o, wọ́n fẹ́ ṣe kinní kan ni o. Èmi nírọ́ ni, ẹ má mọ̀ sọ báwọn ọ̀rọ̀ ìwà ilé ẹjọ́, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tí mo ní ẹ má sọ bẹ́ẹ̀, ṣe ẹ ti rí báyìí ní ìsìn pé wọ́n tú wọn lẹ̀ o, wọ́n ti padà sí ààyè wọn. Wọ́n wá tún ní kí n fi tó yín létí. Ṣé ẹ mọ̀ pé ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́, ègbé sì ni fún ẹni tí a fi rán tí ò jẹ. Ẹ jẹ́ kí n jẹ́sẹ̀ ìtàn o. Inú òjò ni mo tún ti ń jẹ́ o, òjò ayọ̀, òjò òdùnnú. Ẹ sọ pé ní tí wọ́n fi gbá wọn yòókù, ọyẹ wọn fi gbá wọn náà ni. Àmọ́ ṣùgbọ́n mi mọ̀ pé charges yẹn ti dúró. Ọjọ́ 10 oṣù 10 ọdún tá a wà yìí ọ̀nà àpàdé ìyẹn, oṣù tí ó bẹ̀rẹ̀ lọ́la yìí. Ọjọ́ 10 lónìí. Ọjọ́ 10 ló kù báyìí o, ọjọ́ 10 ló kù báyìí.
Anyway, àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀rọ̀ ò fáriwo mọ́, ẹni tó gbé ẹyẹ létí bú ẹkún already. Ọjọ́ 10 oṣù kẹwàá 2022, òun ni wọ́n ní ìdájọ́ máa jáde. Tó ayébọ̀bọ̀, ìmọ̀ràn wo la lè fún àwọn ìdílé Dr. Abdulrahman? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ìmọ̀ràn tá a lè fún ìdílé àwọn Dr. Abdulrahman, ìmọ̀ràn tá a máa fún wọn náà ni pé wọ́n ní tó bá dáa àti tí ò dáa, kò sí èyí tí ò fàdúrà. Káwọn náà ká máa gbàdúrà fún Dr. Abdulrahman, káwọn náà máa gbàdúrà fún wọn, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Ẹ̀yin àwọn ìdílé wọn.
Ìyẹn àwọn ìdílé wọn. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé irú nǹkan tí ó ṣẹlẹ̀ làwọn náà ń ṣe, Káwọn náà ká má jáwọ́ ń bẹ́ o.
Ah, Mo tiẹ̀ sí ń tò díẹ̀díẹ̀ ni.
Tá bá ní ká jáwọ́ ń bẹ́.
Mo ti ní pé tí mọ̀ràn ti àwọn ẹbí Dr. Abdulrahman bá lọ tán, màá wá padà sórí ẹbí Timothy.
A lè máa sọ pé kọ́ lọ́ máa bẹ̀jọba, eyín tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tiẹ̀ ti kọjá ẹ̀bẹ̀.
Ó tiẹ̀ ti kọjá ẹ̀bẹ̀ so.
Ọ̀rọ̀ tó wà lẹ̀ kọjá pé kéèyàn sọ pé ọ̀bẹ gé ọmọ lọ́wọ́.
Ló ń fàdúrà ká máa fàdúrà ran Dr. Abdulrahman lọ́wọ́.
Lórí ìdájọ́ òdodo.
Lórí ìdájọ́ òdodo ni.
Kápá àwọn náà kúkú jàre, ebi ilé ẹjọ́ máa tú wọn lẹ̀.
Tó máa jàre tí ilé ẹjọ́ àmì pé bí ilé ẹjọ́ ṣe ń sún ẹjọ́ síwájú, àwọn náà ṣe findings wọn.
Wọ́n ṣe findings.
Àwọn náà investigate, káwọn náà mọ̀ bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni. So tó àdẹ̀dọ́jọ́ yẹn, ìdájọ́ òdodo máa wáyé. Tó bá jẹ́ pé Dr. Abdulrahman kò ṣe bẹ́ẹ̀, Wọ́n sílẹ̀ kán máa bá tiwọn lọ.
Ilé ẹjọ́ á ní kán máa lọ. Kódà bá fẹ́ lọ ìlú èbó táìmù yẹn.
Ẹ tó dẹ̀ pa Timothy, ó kù ó kọ lọ́hùn. Tó dẹ̀ jẹ́ pé Ibẹ̀ náà ló ṣẹ́ sí, a lè kó adájọ́ lẹ́jọ́ tó máa dá.
Onítọ̀hún nìyẹn, Ọlọ́run nìyẹn. Torí ṣe adájọ́ ni kó dájọ́.
Ká má gbàgbé o, adájọ́ ó dá dáadáa o, kò dá dáadáa, ẹnìkan tó ń bẹ tó, ẹnìkan ń bẹ tó ju adájọ́ lọ o.
Tó dá adájọ́.
Ẹnìkan ń bẹ tó ju adájọ́ lọ.
Ṣe bó ní Ta ló nítọ̀hún?
Kì í ṣe tó dá adájọ́ o. Ẹnìkan tó ń bẹ tó ju adájọ́ lọ. Adájọ́ tó wà bẹ́ẹ̀ tí kéṣù àlọ́wọ́ ẹ̀, ó dá dáadáa o, kò dá dáadáa o, ṣùgbọ́n ẹnìkan ń bẹ tó ju adájọ́ lọ.
Ta ni? Ta ló nítọ̀hún?
Ọlọ́run ọba òkè ni.
Ìyẹn lẹni tó dá adájọ́.
Ìyẹn lẹ tó dá adájọ́.
Òun lẹni tẹ́ pé kádájọ́ tó délé ayé, Ọlọ́run ló dá.
Ọlọ́run ti ń dájọ́.
Ọlọ́run ti ń dájọ́.
Ó ti ń dájọ́.
Mo wá rò pé Ìdájọ́ tọlọ́run àti tadájọ́.
Ọlọ́run tó wá dá sílé ayé. Ọlọ́run sì ń dájọ́ lọ́wọ́, òun náà ń dájọ́, Ọlọ́run sì ń dá ètò ju tiẹ̀ lọ.
Ọ̀rọ̀ ilé ayé ìyàfi kọ́ ló ń ṣàánú.
Gbogbo àwọn ẹbí Adédoyin yìí tó ṣẹlẹ̀ yìí, ká má parọ́ tanra wa jẹ, ìtìjú gbáà ni. Èyí tó bà ní lórúkọ jẹ́ ni. Kẹ́lẹ́ ẹ pé ó bà ilé Adédoyin gan lórúkọ jẹ́, ó bà ìlú Ilé Ifẹ̀ gan lórúkọ jẹ́.
Pé irú nǹkan yẹn ṣẹlẹ̀ ń bẹ̀.
Gbẹ́dùn kan yẹn ṣẹlẹ̀ ń bẹ̀, tá a bá dúró ta, àwọn yóò máa fẹ́ ẹ má lọ gba hòtẹ́ẹ̀lì Ilé Ifẹ̀ o, ẹ má débẹ̀ kẹ́ gba hòtẹ́ẹ̀ o, ẹ má ọmọ yín kú òun bẹ́ẹ̀. Yín tó tìyàn lójú ni, torí pé àìmọye ọmọ tó ti ràrìn rà, àìmọye ọmọ tó ti dẹni àgbègbè tóbi go mọ ibi tó mú tiẹ̀ wà. Àwọn Yorùbá ló máa ń sọ pé ọmọ kú yànjú pé ọmọ sọnù lọ.
Àbí.
Wọn ò mọ̀ bóyá ọmọ sọnù ní bóyá ọmọ kú ni. Tíru ti Timothy yìí, tí bá ṣe pé ó pe ìyàwó tó jẹ́ kí ìyàwó mọ̀ pé
Ó parí ó parí nìyẹn o. Ó parí nìyẹn o.
mo ti dé fẹ́lẹ́ àtàlàfíà o, tiẹ̀ náà gbé nìyẹn.
Ó parí nìyẹn.
Ó wà bí ìyàwó pé nígbà tó kọ ẹ́ travel, ibo ló dé sà? Wọ́n kàn láwọn ń lọ sífẹ̀ẹ́ ni, àwọn lọ ṣe exam.
Eléyìí tó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa yẹn pé tá a bá ń lọ, bóyá ọkọ àbíyàwó.
Ó jẹ́ ẹ̀kọ́ fáwa, àgàgà ọkọ ìyàwó tá a wà ló tẹ́ pé ẹ mi ò fẹ́ jẹ́ kí ìyá ẹ mọ ibi tí mo wà. Ẹ jẹ́ ká máa dágbére fún ìyàwó ibi tá a bá wà.
Ẹ jẹ́ á dágbére o. Ẹ jẹ́ á dágbére o.
Tá a bá kú òbí kẹta tó bọ́ síbòmí, ẹ jẹ́ ká máa jẹ́ ká mọ ibi tá a wà. Torí Timothy ò mọ̀ pé òun ó pàdé kúnjọ yẹn.
Kó mọ̀.
Kó mọ̀.
Kó mọ̀.
Tó fi di pé receipt tó fi ń gba hòtẹ́ẹ̀ gan, tó bá padà délé lọ́dọ̀ ìyàwó, ó tún máa fi hàn ìyàwó. Torí gbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, receipt níyàwó trace, receipt tó tí ọkọ fi sùn hòtẹ́ẹ̀ last tó padà síbẹ̀ again, receipt níyàwó trace, oní yìí wọ́n fi trace hotel. So eléyìí kan tún kọ́ àwọn èèyàn lọ́gbọ́n pé ibikíbi tá a bá ń lọ, tá a bá ti níyàwó gan, ká jẹ́ kẹ́ tó súnmọ́ wa kó mọ̀ pé báyìí mo wà o.
Ká mọ̀ dágbére fún ìyàwó àbọ́kọ tàbẹ́ni tó bá súnmọ́ wa. Ẹ wo, ìmọ̀ràn wà ní ká fáwọn ẹbí Timothy.
Àwọn ẹbí Timothy, ọlọ́ọ̀ba òkè kó sì máa bá wa tù wọ́n nínú lọ. Ọba tó tún tù wọ́n nínú, kó bá wa tù wọ́n nínú pé gbogbo tó ti ṣẹlẹ̀ tó jẹ́ ọgbẹ́ ọkàn lára ìyá Timothy, bàbá Timothy, ìyàwó Timothy àtàwọn ọmọ Timothy àti gbogbo ẹbí pátápátá tó ti ṣẹlẹ̀ sí, kọ́lọ́ọ̀ba òkè kó bá wa tù wọ́n nínú.
Kó túbọ̀ bá wa tù wọ́n nínú.
Kádẹ máa fi sádùúrà o, bí gbogbo ọmọ Nàìjíríà ṣe ń gbàdúrà, káwọn ọmọ fi sádùúrà pé ẹjọ́ òdodo káwọn adájọ́ kan bá adágbé, kí ọlọ́ọ̀ba òkè kó bá wa gbé wọn wọ̀. Kádẹ máa fi àdúrà ká máa fi ran bàbá wa Fẹ́mi lọ́wọ́ o. Bàbá wa Fálànà lọ́wọ́ pé gbogbo làkàkà wọn, gbogbo lílọ bíbọ̀ wọn, kọ́lọ́ ọba òkè kó mọ dúró tiwọn, torí pé tí bá ṣe ọpẹ́lọpẹ́ bàbá yìí ni nǹkan báyìí kọlà bá máa gbọ́.
Fẹ́mi Fálànà.
Ọpẹ́lọpẹ́ bàbá yìí àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ media partner, nǹkan báyìí, torí táwa fi dá ti bàbá yìí nìkan, kò sẹ́ni tí ó tiẹ̀ gbọ́ nílùú mi.
nǹkan
Ṣùgbọ́n ká kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀yin media partner àti bàbá yìí, torí ẹ̀yin media ten spread ọ̀rọ̀ bó ṣe ń lọ, lẹ́ ń carry àwọn èèyàn along. Mélòó ni newspaper fẹ́ gbé?
Àbí mélòó rédíò local radio fẹ́ gbé?
Ọ̀pọ̀lọpọ̀ media láṣẹ ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé gbogbo ẹ̀ ń ṣe yìí, ẹ̀ ní ṣubú o.
Àmì ẹ dápẹ́ fáwọn èèyàn, àwọn olólùfẹ́ yín.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ lágbára Ọlọ́run, ẹ àti sọ pé bó bá ṣe ń lọ, àmọ́ mo wá sí ti gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Tájọ mọ́ fomi fọ̀rọ̀ jómi tó rọrọ̀.
Jomi tó rọrọ̀ ń gbogbo gbà.
Bó ṣe ń lọ, ẹ orúkọ tèmi ò fìgbà kẹ́yìn padà, Abímbọ́lá Ọlágbàjú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan náà ní ẹ ṣe.
Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé kí mi náà máa sọ fún yín pé títí gbà míì tá a tún pàdé, Quadri Hamzat òun ló kọ́ mi.
Ẹ ṣé gan ni o, adúpẹ́ lọ yín fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa, adúpẹ́ lọ yín fún dídúró tẹ̀ dúró tì wá, torí wọ́n ní ká dáná oúnjẹ sílẹ̀ báyìí kárẹ́ ní bánijẹ́ orin ńlá ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Á tún pàdé, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.